Gbogbo ọmọ Lagos State, à ń dúpẹ́ lọ́wọ́ yín. À ń fi àsìkò yìí, a fi ń fi nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, a fi ń fi hàn yín ní LASUTH Hospital lábẹ́ aláṣẹ Adétòkunbọ̀ ó Fábànwó. Ọlọ́run nìkan ló lè gbà yẹn lẹ́ o, àmọ́ wọ́n gbìyànjú fún mi torí mi bá sì mọ̀ sí láyé mọ́, àmọ́ ọpẹ́lọpẹ́ wọn. Alhaji General Kollington Àyìnlá, olórí gbogbo onífújì pátápátá, èmi ni mò ń sọ̀rọ̀ yìí, èmi ni mò ń sọ̀rọ̀ yìí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti rò pé mo ti kú ni, but LASUTH, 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 ọba ni wọ́n. Mo gbàtẹ̀wọ́ fún wọn. LASUTH lábẹ́ bàbá wa Adétòkunbọ̀ ó Fábànwó, ẹ kú iṣẹ́ takuntakun o. Ẹ wo bí gbogbo bí ṣe rí, ẹ wo gbogbo bó ṣe rí, ẹ wo bó ṣe rí. Ẹ try. Gómìnà wa Babájídé Olúṣọlá Sanwó-Olú, mo kí ẹ̀yin náà o, àtìlẹ́yìn yín ni. Mo dẹ̀ tí chief of staff náà, torí gbogbo àwọn tí wọ́n mẹ́kọ̀ọ́ dúró náà nìyẹn, àti àwọn commissioners pátápátá, àti gbogbo àwọn tó wà ní London, àwọn tó ń gbé yìí, tó ń gbé lẹ̀ yìí, tó ń gbé bí, gbogbo yín ni mo kí. Ẹ wá wo iṣẹ́ ribiribi tí LASUTH ń ṣe o, ẹ wo iṣẹ́ ribiribi tí LASUTH ń ṣe o. Mo dúpẹ́ gbogbo ọmọ Nàìjíríà, mo dúpẹ́ fún yín. Ẹni tó lè wá kí mi, ẹni tí ò lè wá, ẹlòmíì ẹ̀ ó fowó ránṣẹ́ sí mi tí ń ṣe nǹkan kékeré, mo dúpẹ́. Ẹ ní firú ẹ̀ gbà o, ẹ ní firú ẹ̀ gbà o, torí ọ̀pọ̀lọpọ̀ ló ti lérò pé ó ti kú. Bẹ̀tà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. LASUTH, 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 LASUTH ó ra ẹ̀mí mi padà. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
N ò bá ti kú, n ò bá sì ti dẹni àná. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà tí kò jẹ́ kí okùn ẹ̀mí mi já, Kollington Àyìnlá ló pariwo síta bẹ́ẹ̀. Gbajúgbajà olórin fújì ní Alhaji Kọ́láwọlé Rasaq Ìlọ̀rí, tí ọ̀pọ̀ mọ̀ sí Kollington Àyìnlá, ti kéde síta pé ààyè ni òun wà o, òun ò tí ì dòkú. Ìkéde náà ló wáyé lẹ́yìn tí ìròyìn jáde ní òpin ọ̀sẹ̀ tó kọjá pé ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ní bàbá ẹni ọdún 85 náà gbé wà. Ìròyìn náà sọ pé àìsàn gbẹ̀mígbẹ̀mí ló dá àgbà ọ̀jẹ̀ náà gúnlẹ̀, tó sì jẹ́ pé afẹ́fẹ́ oxygen ló fi ń mí. Níṣẹ́ ni wọ́n gbé Kollington Àyìnlá dìgbàdìgbà lọ sí ọgbà ilé ìwòsàn aládàáni kan ní agbègbè Alágbàdo nípìnlẹ̀ Èkó, kó tó di pé wọ́n darí rẹ̀ sọ́gbà ilé ìwòsàn ìkọ́ṣẹ́ ìṣègùn òyìnbó tó jẹ́ ti ilé ìwé gíga fásitì ìpínlẹ̀ Èkó LASUTH ní agbègbè Ìkẹjà. Àmọ́ nígbà tí yóò fi di alẹ́ ọjọ́ Ìṣẹ́gun, ara rẹ̀ ti ń yá. Bó tilẹ̀ jẹ́ pé kò sọ irú àìsàn tó fẹ́ gba ẹ̀mí lẹ́nu rẹ̀, àwọn ìròyìn kan tí BBC kò lè fìdí rẹ̀ múlẹ̀ sọ pé àìsàn ìtọ̀ ṣúgà tó ti ń bá a fínra láti ọjọ́ pípẹ́ ló fà sábàbí. Nínú fọ́nrán fídíò kan tí akọ̀wé ìpolongo àti ìròyìn fún gómìnà ìpínlẹ̀ Èkó Gbóyèga fi síta lórí ẹ̀rọ ìtàkùn ayélukára, ó jọ pé ara Kollington ti ń yá. Nínú fọ́nrán fídíò náà ni Kollington ti ṣàlàyé pé ọpẹ́lọpẹ́ àwọn òṣìṣẹ́ ọgbà ilé ìwòsàn tó gbìyànjú fún òun, bí bẹ́ẹ̀ kọ́ òun ìbá ti fọwọ́ rọgí ìgbàgbé sùn. Ó ní gbogbo èèyàn rò pé òun ti filẹ̀ ṣaṣọ bora ni, àmọ́ òun náà rèé o, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tí òun ń sọ̀rọ̀. Kollington ní òun wà láyé lónìí nítorí àtìlẹ́yìn Ọlọ́run, gómìnà ìpínlẹ̀ Èkó àti àwọn òṣìṣẹ́ ọgbà ilé ìwòsàn LASUTH. Wọ́n bí Abdulrasaq Kọ́láwọlé Ìlọ̀rí tí gbogbo èèyàn mọ̀ sí Kollington Àyìnlá lógúnjọ́ oṣù kẹjọ ọdún 1949 nílùú Ìlọ́ta nípínlẹ̀ Kwara. Alhaji Kollington jẹ́ ọ̀kan gbòógì lára àwọn tó pilẹ̀ orin fújì ní orílẹ̀-èdè Nàìjíríà. Láti nǹkan bí ọdún 1962 ní ìròyìn sọ pé ó bẹ̀rẹ̀ sí í kọrin. Bí orin fújì ṣe ń gbajúmọ̀ sí ní èdè àìyedè ń wáyé láàrin òun àti àgbà olórin mìíràn tó ti dolóògbé Alhaji Sikiru Ayinde Barrister lórí ẹni tó jẹ́ olórí fújì. Ọ̀pọ̀lọpọ̀ àwo orin ní Kollington ti ṣe jáde nígbà náà lọ́hùn. Lára wọn ni Ìrònú Kò Papọ̀, Fújì Rọ̀pọ̀pọ̀, Fuji 78 Organization, Ọ̀rọ̀ Ìdìbò, Ọmọ Mi Gbọ́ Tèmi, Lagos All Routes, Làlàkúkú Làlà, Ògún Onírè, Èmi ni Òjò, Bá Òkú Ìsì Òtán, Ọ̀mú Ìyádùn. Kollington Àyìnlá sọ ẹni tó dá orin fújì sílẹ̀ gan-an ní Nàìjíríà. Ọjọ́ ti pẹ́ tí àríyànjiyàn ti máa ń wáyé lórí ẹni tó dá orin fújì kíkọ sílẹ̀ ní pàtó, pàápàá láàrin òun àti Síkírù Àyìndé Barrister. Èyí jẹ́ ọ̀kan lára nǹkan tó fa orogún òwò láàrin àwọn àgbà onífújì. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ìkànnì BBC Yorùbá lọ́dún 2020, Alhaji Kollington Àyìnlá sọ̀rọ̀ lórí bí fújì ṣe bẹ̀rẹ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú iléeṣẹ́ Fuji A Opera, Kollington gbà pé olóògbé Àyìndé Barrister ló dá eré fújì sílẹ̀ nígbà tí òun tẹ̀lé nínú iṣẹ́ orin fújì. Níbi àkànṣe ètò náà tó wáyé ní Alliance Française de Lagos, the Mike Adenuga Center, Ìkòyí, Kollington sọ pé orin fújì ti kọjá bẹ́ẹ̀ lásìkò yìí. Kollington ṣàlàyé pé òun kò lérò pé orin fújì lè di gbajúgbajà orin bí ó ti dà lónìí. Alhaji Kollington ní orin gidi ni orin fújì, ó ti kàn káàkiri gbogbo àgbáyé báyìí, gbogbo èèyàn ní Nàìjíríà ló fẹ́ kọ orin fújì báyìí. Alhaji Kollington fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìjìnlẹ̀ èdè Yorùbá làwọn máa fi ń kọ orin fújì, ṣùgbọ́n láyé òde òní àwọn ọmọ wa ti fi èdè òyìnbó sí orin fújì láti jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà sí káàkiri àgbáyé.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.